Yes, I am the godmother.
The Godmother, ìdá ikú tó ń jó wèrè.
The Godmother.
Abẹ́mọ lórí ọmọ ògègè. Ṣiṣẹ́ ṣiṣẹ́ ṣọ́rọ́gùn ọkà ó forí ẹ̀bọ omi gbígbóná.
Bẹ́ẹ̀ni.
The Godmother sinimá ńlá ni. Corporate Picture, Seriki Movie, ọ̀gá àgbà níbi ká ṣe sinimá ló gbé jáde o.
The Godmother.
Ó ti wà lórí YouTube. Ẹ click sórí Yorùbá Plus TV kẹrìnrán wò.
Sinimá ńlá ni The Godmother. Èdè mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n sọ nínú ẹ̀. Èdè Yorùbá, èdè Haúsá àtẹ̀dẹ̀ òyìnbó.
You are very very correct. Ó dìgbà tí mo bá dàgbà dàgbà, nígbà náà ni ìpínyà lè dé láàrin èmi àti ẹ̀.
Mo wá ronú irọ́ tá a máa pa fún un.
Irọ́ kéré àlìhàlà.
Ẹ jára ránṣẹ́ o, ẹnikẹ́ni nínú yín tó bá ṣèmẹ́lẹ́ tàbí ẹni tí kò bá fẹ́ ṣiṣẹ́, ikú ni o.
Final Saga sinimá ta gbàkọ́lé ẹ̀ ní Alákìjà, tẹ́ ra tẹ́ wò tẹ́ gbà tẹ́ ló kọjá bẹ́ẹ̀. Ṣé ẹ rántí pé ìyá àwọn ọmọ wọn yìí ti kú nínú The Return of Alákìjà? Nínú eléyìí tó ṣẹ̀ jáde ìta pé àkọlé ẹ̀ ní The Godmother. Àwọn ọmọ wọn yìí ti di alárìnkiri. Òrùka agbára, òrùka tọ́nà ni wọ́n ń lò. Ṣókùnrin ìyá wọn tí wọ́n pàdé báyìí ni àbí The Godmother abẹ́ni lórí ọmọ òkèké?
Ṣé ẹni tí ẹ mọ ìdí agbára rẹ̀, ó lẹ ṣe fẹ́ kó gùjà?
Èmi lẹ lé wa. Kò mọ́ má jẹ́ mi lẹ lé wa. Wọ́n sọ fún yín pé ẹ̀yin ti wá di ayọ̀ ọkàn àwọn.
Ibi awila dé The Godmother. Sinimá tó gbóná girigiri, ó kọjá àfẹnuròyìn.
Kìrìbọ̀ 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 ló dífá fún gbogbo ẹyẹ inú igbó. Bí ẹyẹ kan bá jẹ gbogbo ẹyẹ kẹyẹ á sì pa lọ́lọ́.
The content created by Fẹ́rànmi Ọ̀yálọ́wọ́, produced by Ṣìyànbọ́lá Azeez, directed by Wasiu Owó Ìyá Gáúsù, starring Péjú Ògúnmọ́lá, Fẹ́rànmi Ọ̀yálọ́wọ́, Kọ́lá Jẹyẹmí, Ṣìyànbọ́lá Azeez, Fúnmi Bank-Anthony Abẹ́bí, Diva Gold, Juliet Jàtó, Lẹ́kàn Látúnjí, Mọ̀súrù Ìjàyẹ́gbẹ̀mí, Tósìn Tèmi, Ẹni Afẹ́ Ẹni Ẹ̀tàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá ńlá yìí tá a pè àkọlé ẹ̀ ní The Godmother. Subtitled in English, ó ti jáde báyìí. Marketed and distributed by Corporate Pictures, Seriki Movie, ọ̀gá àgbà níbi ká ṣe sinimá. Movie City, Ami Arena Shopping Complex, Bọ́ládé, Oṣòdì, Lagos. Ó tún wà ní Koma Road Multimedia àti Mercury Pictures l'Arena Oṣòdì. Ó tún ti wà lórí YouTube. The Godmother ni Final Saga sinimá yẹn tá a pè àkọlé ẹ̀ ní Alákìjà. Àwòtúnwò ni o, ẹ gbà bẹ́ẹ̀.
Ẹ mú ẹ kì í ẹran bí ọ̀rẹ́ lẹ́pẹ́ ni. Ṣé ẹ rí gbogbo ohun tí ń bẹnu yín, tí ń gbẹnu yín bí agbára wọn pátápátá lẹ́nìí náà ni wọ́n gbà lára yín.
Kájà.